Àwọn àgbà ilẹ̀ Haúsá, eyín lábẹ́ ẹgbẹ́ Northern Elders Forum, wọ́n mà tún ti bẹ̀rẹ̀ wàhálà báyìí o. Wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé ojúṣàájú àti ẹ̀yàmẹ̀yà ìní wọ́n fi kan Bọ́lá Tinubu, tó ń jẹ́ kó di mọ̀ wípé àwọn ẹ̀yà Yorùbá nìkan ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ gbé lórí, àti pé gbogbo àwọn nǹkan mèremère tí Tinubu tó ń ṣe, ẹ̀yà Yorùbá nìkan ni ló fẹ́ máa ṣe àwọn nǹkan ọ̀hún fún. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí àwọn ẹgbẹ́ àgbà ilẹ̀ Haúsá tí wọ́n ń jẹ́ Northern Elders Forum, NEF, tó fi ń sọ̀kò ọ̀rọ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ó mà ní ti iléeṣẹ́ góòlù tí wọ́n ní wọ́n fẹ́ dá sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n ń pè ní gold refinery, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ni làwọn àgbààgbà ilẹ̀ Haúsá iná máa ń fi ọ̀rọ̀ síta sí láti kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu lábùkù wípé ṣé ilẹ̀ Yorùbá ló yẹ kó wá gbé irú nǹkan ńlá àti irú nǹkan ribiribi bẹ́ẹ̀ ló yẹ kó wá gbé sí dípò ọ̀dọ̀ àwọn ní ilẹ̀ Haúsá? Ẹ rántí pé nínú ọ̀sẹ̀ tí a wà yìí ìní mínísítà ọ̀rọ̀ àlùmọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Minister for Solid Minerals, Ọ̀gbẹ́ni Délé Aláké, ló jẹ́ kó di mọ̀ pé wọ́n ti fẹ́ dá ilé ìfọ́ góòlù, ìyẹn gold refinery, sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ kó di mọ̀ pé nǹkan ọ̀hún náà yóò túbọ̀ jẹ́ kí ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkó kó gbèrú sí i. Eléyìí làwọn àgbà ilẹ̀ Haúsá ní màrí tán fi fa ìbínú yọ. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ wọn, Ọ̀jọ̀gbọ́n Abubakar Jika Jidere, tó fi síta, inú ti jẹ́ kó di mọ̀ pé ó ṣeni láàánú pé ìjọba ẹlẹ́yàmẹ̀yà ìní Tinubu ń ṣe látìgbà tó ti gba ìjọba. Ó ní nígbà tí Tinubu bá lọ gbé àdúró iléeṣẹ́ ńlá bẹ́ẹ̀ tí ó lè ṣe àǹfààní tó lọ gbé sí ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Èkó tó ti wá, ó ní bí ìgbà pé àwọn yan ilẹ̀ Haúsá jẹ ni. Ó ní gbogbo ayé ló mọ̀ wípé ilẹ̀ Haúsá ní góòlù ló ti pọ̀ jù. Ó ní kí ló dé tí wọ́n fẹ́ fi dá iléeṣẹ́ tí ó máa fọ góòlù sílẹ̀ tí ò jẹ́ ilẹ̀ Haúsá táwọn ti ní góòlù ló yẹ kó gbé sí, tó wá lọ gbé sí ìpínlẹ̀ Èkó tí wọ́n ní góòlù rárá àti rárá? Ọ̀rọ̀ yìí làwọn àgbà Haúsá ló máa ń bá Tinubu fà, tí agbẹnusọ Délé Aláké tó jẹ́ mínísítà tó sọ ọ̀rọ̀ náà pé wọ́n fẹ́ dá ilé ìfọ́ góòlù sílẹ̀ lẹ́kọ̀ọ́, gold refinery, tó fi fi ìbínú sọ̀rọ̀. Nínú èsì tí agbẹnusọ Délé Aláké, èèyàn Ṣẹ́gun Tómọ̀rí, tó fún àwọn àgbà ilẹ̀ Haúsá náà ló ti jẹ́ kó di mímọ̀ pé kò sóòótọ́ nù tó ń sọ. Oníjọba àpapọ̀ kọ́ ló fẹ́ dá iléeṣẹ́ ìfọ́ góòlù sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó ní àwọn aládàáni, ìyún iléeṣẹ́ aládàáni kan tí wọ́n ń pè ní Kian Smith, ó ní àwọn ló fẹ́ dá sílẹ̀. Bẹ́ẹ̀ ni Délé Aláké jẹ́ kó di mímọ̀ pé ìjọba àpapọ̀ ò láṣẹ láti fi agídí mú iléeṣẹ́ aládàáni kankan pé ibì kan nìkan lọ dá iléeṣẹ́ wọn sílẹ̀ sí. Ó níbi tó bá wù wọ́n tó ti mọ̀ pé yóò pé àwọn tí àwọn yóò ti rí èrè jẹ ìní yóò lọ dá sílẹ̀ sí, tí kì í ṣe pé bóyá iṣẹ́ ìjọba àpapọ̀ ní rárá àti rárá.